Ọba tó mọ ohun gbogbo.
Gbogbo ọba aládé o.
Kábíyèsí tó róhun gbogbo.
Ẹ̀dá ya mi létí o, ọmọ yìí fẹ́ pè ní sàkéjì ọ̀rọ̀ kan ní.
Ọba tó dárú kùrukùru sáforíjì téńté.
Wálé ọmọ yìí fẹ́ pè ní sàkéjì ọ̀rọ̀ kan ní.
Ọba tó jẹ́ kálàǹtakùn kó máa ràn wọ́ ẹ̀ gangan.
Wálé o.
Ọba tó dá kankan ibi tá a máa ti yé.
Kan ní.
Ọba tó dára alẹ̀ bíi bàbá ìṣùá.
Sàsọ̀sàsọ̀ yẹ jájọ́.
Ìṣẹ̀dá àwọn afẹ́fẹ́ òníye.
Gbogbo ẹ̀yà kúrò lẹ́yìn.
Torí ilẹ̀ gan wọn ò lóǹkà.
Ẹ wá gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Mímọ́ mímọ́ wọn ó kì ọ́, mímọ́ mímọ́ wọn ó yàn ọ́, mímọ́ mímọ́ wọn ó sà ọ́, mímọ́ mímọ́ wọn ó mọ orúkọ rẹ̀. Àkàkà wówó onídàárà, ọba nílá nílá ló fi jọba láyé, nílá nílá ló fi jọba lálẹ́ bí ọ̀run. Ọba tó kọ rẹ̀ pọ̀ lọ́kàn ní kéṣe ọlá rẹ̀ dẹ́rù báyìí.
Wọ́n pàtó lọ́gbọ́ wa gbọ́ ọ̀gá tó.
Orí Àkànbí, mo fẹ́ dálẹ̀ bí Ọ̀yọ́, mo fẹ́ dépínlẹ̀ Ọ̀yọ́.
Pọfẹsọ Bọ́rọ̀ Dẹ́gbà ọlọ́lọ́dẹ Nàìjíríà.
A wà ní democracy. Ayé ìjẹkújẹ ó jàrábà gbogbo àwọn adarí wa pátá korongodo.
Báwọn ìyá wa máa ń lọ lọ́la òkú. Wọ́n ní àbò rẹ̀ dà wọ́n bá wọn sùn.
Ojú gómìnà mi tutù, àmọ́ nù ẹ̀ dúdú.
Àwọn bàbá wa tó jábẹ̀ wọn lè lóko. Bí wọ́n
Bá a bá rẹ́ni tó dùn ẹ̀ tutù ńgbà mí.
Bí wọ́n
Ìwọ tí ń bẹ lókàn àyà wọn ojú wọn lọ.
Wọ́n yí wọ́n ní ìmọ̀ ní àbí kí wọ́n fẹ́ wọn lára lọ.
Bẹ́ẹ̀ bá láǹfààní tẹ́ ẹ bá fi ẹ̀yìn ojúwèé yan rẹ.
Ilé bàbá
Ẹni rí ò fẹ́ sí mọ́, ẹni èṣù ló pọ̀ lápò.
Orí balẹ̀wẹ̀ o.
Tá a bá mú gbogbo àwọn adarí orí òkè tó ti darí wa rí,
Lọ́jà dúró lọ́jà gbogbo.
àwọn tí wọ́n ń bẹ lọ́wọ́lọ́wọ́ bẹ̀ yìí, ìmí inú wọn ó tó ká máa ṣépè fún.
Bánirọ̀ náà ni wọn bá fẹ́ kó wọn wá sílé.
Ta là ń pè láfíà jẹ mọ́fìá yó tí ń fúnni lóko ní ọ̀pẹ̀rù?
Ọmọ ọlọ́mọ ni wọ́n rán ní sẹ́lẹ̀ òru tòru.
Wọ́n ní tá a bá fàgbò fún Ṣàngó, àjùlẹ̀ tókùntókùn.
Wọ́n bí àwọn kan.
Àgbò tí wọ́n fún Ṣàngó, wọ́n láwọn ò ní jùlẹ̀ tókùntókùn.
Àwọn kan ní Fúlàní ẹ̀sùn àná wọ́n tún fún wọn lówó náà ní ẹ̀rí.
Jàmbá tà fún jàmbára elételèté yé.
Ìjọba ò gbọ́dọ̀ ń gbà o, ẹ̀sìn tí wọ́n Nàìjíríà náà ní.
Ṣáàṣì òkórílẹ̀-èdè yìí, ẹ̀dá gbàgbé pé Haúsá kó wa lẹ́rú.
Ọmọ Yorùbá.
Ẹ̀dá gbàgbé pé Fúlàní ń jẹ wá lóko. Àwọn tá a pè lọ́mọ Yorùbá wa míì náà, olórí burúkú lẹ́nu mi.
Gbogbo ọba aládé o.
Kí ló fà á tó fẹ́ fi jọ bí èpè, tó fẹ́ fi jọ bí àsán?
Akékèké ayẹyẹ.
Láyé Buhari ni wọ́n ti wò wípé gbogbo owó tí wọ́n ń fáwọn ìjọba ìbílẹ̀, àwọn gómìnà ni wọ́n láǹfààní láti máa fi pata sẹ́nu.
Àwọn àpolówó ṣe.
Ló fi jẹ́ pé gbogbo ibi tá a pè local government, ó níbi tí wọ́n ti ń sin ẹran. Local government ò function mọ́ látàrí wípé gbogbo owó tó yẹ kó dọ́dọ̀ wọn ò dọ́dọ̀ wọn. Àwọn gómìnà ni wọ́n láǹfààní ni wọ́n ń tẹ̀lé ẹ̀ bá. Gbogbo ọ̀nà tó wà local government, local government chairman ò l'access sí nǹkan kan. Àwọn gómìnà ni wọ́n tẹ̀lé ẹ̀ bá. Ìjọba Buhari wá láǹfààní wípé ká fáwọn local government ní autonomy. Ó wá ní ìgbà tí Buhari ṣe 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 wọ́n rí yanjú, wọ́n lọ kóòtù, wọ́n lọ Supreme, wọ́n lọ appeal. Supreme Court wá dájọ́ wípé gbogbo àwọn chairman local government, owó wọn wọ́n mọ̀ san sínú àsùnwọ̀n local government kọ̀ọ̀kan.
Ẹ̀tàn lásán.
Wọ́n dájọ́ yìí láàárọ̀, ó dijọ́ kejì, gómìnà Ọ̀yọ́ Ṣèyí Mákindé ó fò bọ́ta wípé ẹjọ́ yóò tó òun lọ́rùn.
Bàmí ọ̀jájá ẹ̀dá kọ́ ìyá rẹ̀ lé.
Orí ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wá.
Ikú tí ń pa àwọn ọmọ yìí lọ́mọ.
Autonomy tí wọ́n fún gbogbo local government, Ṣèyí Mákindé ní ò tẹ́wọn lọ́rùn.
Kábíyèsí.
It's so annoying.
Ṣọwọ́ tó wà.
Ó wá dọ̀sán yìí, mò ń láǹfààní, mò ń wo fóònù ni mo rí tí àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn alága ìjọba àbílẹ̀
Ọba Rashidi Àkànbí Olú.
táwọn ti local government ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn ò bá wọn ṣe mọ́ látàrí ẹjọ́ tí wọ́n dá wọn wípé owó oṣù tàwọn o, wípé kí wọ́n máa san sásùnwọ̀n ẹ̀yìn local kọ́ máa san sásùnwọ̀n ìjọba ìpínlẹ̀.
Ọ̀tọ̀ níjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ wà, ìjọba ìbílẹ̀ wà.
Onígbọ́pẹ̀ tí gbọ́pẹ̀ dàgbà ìyá rẹ̀ lé o.
Kí ló dé tá à ń ṣayé báyìí?
Jésù ọba wa níbàdàn ìyá rẹ̀ lé.
Kí ló dé tá a yàkà?
Àbọ̀ sí oko.
Kí ló dé tá a fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọlẹ́yìn wọn dìde?
Ìyá rẹ̀ lé.
Kí ló dé tá a ní heartless minded?
Ìyá rẹ̀ lé ilé lábọ̀.
Kí ló dé tó yẹ pé nǹkan ní nǹkan máa wọ̀ wá lójú tá a lè jókòó títí wá?
Gbogbo ọba tí bẹ̀ lọ́yọ̀.
Kí ló dé tó ṣe wípé ah oòrò?
Ọba tí bẹ̀ ní bàrà pátápátá ìyá rẹ̀ lé ilé lábọ̀ sí oko ẹ̀yà ìyá rẹ̀ lé.
Kí ló dé táwọn èèyàn ní selfish interest? Ó rí ẹgbẹ́jà tara wa, Nigeria have no future. Ṣé eléyìí náà lábẹ́ òfin, gbogbo àwọn tó wà níjọba àbílẹ̀, gbogbo Ìbàràpá méjèèjì, táwọn alága olórí burúkú tẹ èèyàn síbẹ̀, sáwọn ni wọ́n pàṣẹ gbogbo yóò ṣe máa lọ sọ́dọ̀ gómìnà kan ni?
Ọmọ kúrúlá o. Lẹ́ni jẹ́ ọmọ kúrúlá o.
Ṣé àwọn alága tá a yàn síbẹ̀ yẹn, àwọn ni ó decide fún majority? Orí ẹ lè lọ síjọba àbílẹ̀ kẹ́ lọ ní alága mi jáde wípé owó tiwa ẹ̀yìn kí wọ́n máa kó fún èèyàn kan tó o bá mọ̀ kó lè gbowó ẹyọ́ kù ó bẹ̀. Àwọn councillor lè yọ chairman local government.
Olúwa ìlú ẹ̀dá pẹ̀lú.
It's a annoying case. Mi ò lẹ́mìí pé mo fẹ́ ṣe program lẹ́yìn rárá. Mo dẹ̀ ń kàròyìn yìí, mi ò rí pé kò lẹ́mìí.
Ọmọ Lúkà ẹ̀.
Mo wá wo orí media, mi ò rí kẹ́rí blog kan sọ̀rọ̀ lórí ẹ̀. Ó dẹ̀ ń dà mí lórí rú. Kí ló dé tá a yàkà?
Omi ayé bàbá kí ọ.
Àwọn olórí burúkú alága kan wá ní àwọn o
Òbí yóò ẹkú sẹ́.
wípé owó tàwọn o kọ́ mọ́ san. Kí ló dé tẹ́ ẹ lọ fi àwọn chairman local government under duress?
Mo kágbàlagbà.
Nítorí àwọn náà wọ́n wá ipò gígì, wọ́n wá lọ fi wọ́n under duress pé tó o bá fẹ́ ká fi ọ́ sí chairman local government o, ó rí autonomy yẹn wá dà.
Mo kí gbogbo òfin pátápátá. Mo kí yín tẹ̀sán-tẹ̀sán mo kí.
Ẹ sì máa rí àwọn nǹkan míì ní orí sórí. Ẹ má jà lo democracy mọ́, kí ìjọba ológun ó gbàjọba.
Padà yí ìjà ṣe fẹ́ o, yọ padà yí ìjà ṣe fẹ́.
Because this is an heartless minded man. This is a selfish interest.
Wípé àníṣe
Is the money meant for you?
Adélẹ̀ lédè o, àyùbọ̀ àyùbọ̀ lọ́wọ́ yẹn àtẹ pẹ́lẹ́pẹ́ ẹsẹ̀.
Orí ọ̀rọ̀ yẹn kò gba orin, bẹ́ẹ̀ ni ò gbà wàdà. Ọ̀rọ̀ tí láǹfààní tó yẹ kí gbogbo àwọn ọba, tó bá ṣe pé àkókò yìí ni Ṣèyí Mákindé ó gba certificate of office lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba nípínlẹ̀ Ọ̀yọ́, àsìkò tó yẹ kẹ́ ẹ pawọ́pọ̀, kẹ́ ẹ pagbára pọ̀, kẹ́ ẹ pàmọ̀pọ̀ rèé wípé gbogbo àwọn ọba nípínlẹ̀ Ọ̀yọ́, a ò faramọ́, wípé gbogbo ẹ̀yin ọba lókè Ògùn, a ò faramọ́, Ìbàràpá méjèèje, a ò faramọ́. Gbogbo ohun tí wọ́n pè wípé gbogbo ẹ̀yin chairman, ṣẹ́yìn lẹ fira yín síbẹ̀ tẹ́ ẹ make a decision pé owó local government autonomy ti yín o, ẹ̀yin o, kí wọ́n máa san fún Ṣèyí Mákindé. Orí ṣé òfin kan wà láti jẹ́ kí ìjọba àpapọ̀, kí Supreme Court wọ́n dájọ́ pé nǹkan báyìí nǹkan báyìí, káwọn kan sì pera wọn jọ pé àgbáríjọpọ̀ àwa chairman nípínlẹ̀ Ọ̀yọ́ ayọ̀ra wa kú o? Èmi èrí ibi tí wọ́n ti láǹfààní tí wọ́n ti fẹ́ sanwó ẹrú wípé kan san ọdọmọ tẹ́rú ó sọ pé ẹrú lòun fẹ́ ṣe kú. Mr. Abdulrahman ní we are not ready for revolution, but it's matter of choice. When citizens at local government levels revolt, no place to hidden like governors. Orí ṣẹ́rí kìíní yẹn ó wà lóyìn sá. Níjọ́ tí wọ́n dájọ́ yìí láti rí tí Ṣèyí Mákindé ti jáde wípé ẹjọ́ yóò tẹ́wọ̀ lọ́rùn. Are you the only governor? You are less concerned Oúnjẹ ẹni tó ń gbé boys quarter ṣe ó ṣe kan ẹni tó ń gbé main building? You are living in a main building. Ẹni tó ń gbé boys quarter ó ń dáná tiẹ̀. Ṣé dandan ni ká ẹ jọ dáná pọ̀, àbí dandan ni kó wá gbóúnjẹ lọ́dọ̀ rẹ̀? Because kí ló kan ìyálé lórí aṣọ tíyàwó fẹ́ wọ̀? Kí ló kan ìyàwó níbi wípé aṣọ mi o, ọ̀dọ̀ ìyálé mi mo ti fẹ́ mọ lọ wọ̀ ọ́? Ṣẹ́yìn ò mọ̀ pé ìyálé ló láǹfààní ló halẹ̀ mọ́yàwó? Àbí irú orí burúkú wo ni Ṣèyí Mákindé dánwò yìí nípínlẹ̀ Ọ̀yọ́? Àbí gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, sórí wá gbálẹ̀ ni? Ṣé eléyìí ò tó kí gbogbo yín lọ sí local government yín kẹ́ ẹ bi àwọn chairman yín pé, do you ask for who we voted for you before you make any stupid stupid voluntary donation for the governor? Because I could not understand, each local government ló ní iye tí wọ́n allocate fún, iye tí wọ́n bá allocate fún local government kọ̀ọ̀kan, á ní bó ṣe fẹ́ ṣe. The local government was not elected chairman. They were selected Governor Seyi Makinde, and boldly to say. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? But why will you put such thing into law? Why? Ìfẹ́ tí mo ní sí Ṣèyí Mákindé èmi ló yọ tán pátápátá. Èní ni mo mọ̀ wípé olórí burúkú ni gbogbo olóṣèlú. Èní ni mo mọ̀ pé wéèrè ni gbogbo wọn, olè ni gbogbo wọn. I was reading the news. I was upset. Where are we heading to? Do we have any junior future ahead in this country, in this Southwest particularly? Don't you know? Ẹṣin tó ṣíwájú ló gbafẹ́, ẹ lọ kọ́lẹ̀ á rí state míì tí ó join wọn. Tọ́ba wa níta ló introduce orí burúkú. Ẹ já mọ̀ pé Governor Ṣèyí Mákindé ni. Mr. Olúwajẹyọ̀ Ayọ̀mídé, please, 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 please don't insult anybody here. You can comment. I'm reading your comment. I will go through your comment. We analyze everything. Mr. Abraham, this is the right time to know who love the citizens. This is the right time to know who loves the citizens and who represents his or her people mandate. Àsìkò ti tó láti gba ara wa lọ́wọ́ ìmúra ẹni sìn. Change time has commenced. No going back. History will not forget Governor Seyi Makinde for his fake love for his people of Oyo State. Thank you. Uncle Esani, our politicians are not leaders but rulers. The bunch of selfish individuals for personal aggressions. Why should you? Let's take it for as a federal lawmaker or as a federal government parastatals. Could the president tell each governor how to spend his or her money? Ṣé kí là ń pè president lè ní audacity Láti impose bí gómìnà kankan ṣe máa náwó, wípé owó yín lóṣooṣù o, ọwọ́ mi ni ó mọ̀ dé sí o, ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe o, èmi ni màá máa ṣe. Because I don't get it. Gbogbo àwa tá a wá wà nípínlẹ̀ Ọ̀yọ́, ṣé autonomy yẹn, ṣé gbogbo Ìbàràpá méjèèjì ni gómìnà Ṣèyí Mákindé ń dé? Ṣé gbogbo Òkè Ògùn lẹ́sẹ̀ wọn kálùdé? Ṣé gbogbo kọ́nàkọ́nà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gómìnà Ṣèyí Mákindé mọ̀? Tá a fi wá gbàgbọ́dọ̀ lọ́wọ́, tá a wá worú ọ̀rọ̀ yìí tó ní kálukú wa, gbogbo àwọn ọba pátápátá tẹ́ ẹ̀ láǹfààní kẹ́ lọ gbé adé kalẹ̀ kán ní kí ló dé, káwọn èèyàn rí i pé you are fighting for your mandate. Tá a bá ní gbogbo ọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́, tá a bá máa kà yín, you won't be ẹ ní kéré rárá, ẹ máa lé ní 50. Ká wá yìí tí gbogbo ọba yẹn wá kẹ́yìn wípé eléyìí o, orí adé gbogbo wa àfọwọ́sí, kó wá rọ gbogbo yín lóyè, ká wá wò ó bóyá gbogbo àwọn lawmakers tó represent wọn wá ní yòówù náà governor, because this is impunity. There's difference between a boss and a leader. Leader lead others to become a leader tomorrow. A boss give orders. What order are you giving? Mr. Sani, let them come out to tell us in clear terms why local government should not have autonomy. The benefit of the democracy is not to get, is to get, the benefit of the democracy did not get to the grassroots. Àwọn ní ẹ jẹ́ kí wọ́n wá sọ fún wa níta gbangba yìí pé ṣé kò yẹ kí àwọn ìjọba àbílẹ̀ ó ní ẹ̀tọ́ kí wọ́n dá wà, kí wọ́n lè dáyé wọn ṣe? Ṣé bí ohun tá à ń pè ní ìjọba àwa ara wa ni wípé kó dẹ́sẹ̀ kùkú? Government of the people, by the people, to the people. Mo expect wípé àwọn tó jẹ́ ṣàkóṣàkó nípínlẹ̀ Ọ̀yọ́, ó yẹ kí wọ́n ti sọ̀rọ̀ lé lórí. Mi ò rí. Mo wo program Ààrẹ Òpìtàn, mi ò rí. Mo wo program Alhaji Oríyọmí, mi ò rí. Mo wo àwọn tó yẹ kó yẹ pé ó yẹ kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. If we know we are fighting for what it should be done, why don't we take a good steps? Eh? We are just treating ourselves as a slave. À ń láǹfààní, à ń múra wá sìn. Lọ́jọ́ kìíní àná, ẹni ìjà tí wọ́n bá bàbá Ládọjà jà, bàbá Ládọjà fẹ́ jẹ bàbá àṣàlẹ̀. Ṣé bàbá òkè ní Ṣèyí Mákindé ń jẹ yìí? Kódà ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ tiẹ̀ jẹ́ kí wọ́n gbowó yìí náà, ká wo chairman local government tí ayé ìyáláyà rẹ̀, ìrandíran rẹ̀ ó bàjẹ́. Ẹ sáàfẹ́ jẹ́ kí gbogbo wa káyé wa ó da lórílẹ̀‐èdè yìí. Àwa gan tá à lẹ́mìí pa afẹ́ travel, ẹ̀mí wa ti ń lọ síbẹ̀ wípé sáà ní forílẹ̀‐èdè yìí kalẹ̀. Láti bí oṣù mélòó kan nísìn, mindset mi ti ń change because àwọn ọmọ tá à ń bí, mi ò rí future tí mo fẹ́ wò pé a fẹ́ build fún wọn lórílẹ̀‐èdè yìí. Owó school ó ti gara, Owó oúnjẹ ó ti gara, ṣùgbọ́n gígara yẹn wá kọ́. Kí ni ọjọ́ iwájú àwọn ọmọ tá à ń bí gan-an? Ṣé báwa ṣe ń forí jágbójájù tá à ń forí làkà kó tó di pa arọ́wọ́ mú lẹ́nu yìí, ṣé bẹ́ẹ̀ náà làwọn ọmọ yìí ló bẹ̀rẹ̀? Governors cannot solve local government problems. Local government chairman will replicate his promises to his people. Ah. To his people. They are trying too hard to change system of government to too tight, which can suit their pocket and embezzlement our funds to their own tax. Ta ni ò mọ̀ wípé ọgbọ́n àti fẹ́ràn sẹ́nu káwáàtì? Humanity come forth before any other thing. Nínú gómìnà tí mo mọ̀ wò pé ah, ojú ẹ̀ tutù, is a free man ní Ṣèyí Mákindé. Àsìkò èmi yìí ni mo rí wípé ó ya wèrè gan. Níjọ́ tí wọ́n kọ́kọ́ grant interview yẹn, mo kàn wò pé àpòrò pé wọ́n ọmọ tá a bá gbọyàn lẹ́nu ẹ̀ yóò mọ̀ sunkún lóru ni mo kọ́kọ́ pọ̀ yé pé ọmọ tó bá gbọyàn lẹ́nu ẹ̀, dandan ni kó sunkún lóru, pé tó bá yá yóò mọ̀ lára, yóò wo jẹ̀ síbòmíì, yóò mọ̀ yìí pé ẹ̀fun lámàlà kínú ẹ̀ lè le, ẹ̀fun lógì gbogbo nǹkan tí mo èmi ò mọ̀ wípé ọmọ tá a gbọyàn lẹ́nu ìyá rẹ̀ yóò gé ìyá rẹ̀ lọ́yàn jẹ́ wípé òun ó fọyàn jáde. Mo wá expect wípé gbogbo àwọn tí wọ́n ń pè bloggers, kì í ṣe pé ká máa búra wa, ká máa ṣépè fúnra wa. Eléyìí gangan ó tó topic. Ẹ jẹ́ kójú ó ti Ṣèyí Mákindé pé this is not the right thing to do. Let's get it straight. This is not the right thing. We have freedom of speech, freedom of everything. What is the meaning of this? The Supreme Court gave a judgment. You are now using a dubious act to tell the local government chairman to withdraw themselves from ALGON. Àwọn olóṣèlú ìyá wèrè gan o. So ìdájọ́ yẹn wípé we are not part of ALGON. Ẹ ṣe èmi ò súnmọ́ olóṣèlú kankan. The man is very heartless. I don't know. And people, the governor is not better in governance by any standard than local government chairman. Thank you. Ànígbà táwọn kéékèèké a máa ń lọ sí local government lọ gbàwé ni nàá. Democracy is getting closer. Hey. Democracy is getting closer to the people. Development started from the local government levels. Deepening the grassroots their benefits and constitutional rights is anti-people and should be condemned, rejected in strong terms. That is what I'm saying. Ó yẹ kí social media ti máa jẹ́ kí gbogbo Ọ̀yọ́, gbogbo, even federal government should know. Gbogbo àwọn olórí burúkú ṣíàmà yẹn. Ah, oh God. Ṣe nígbà míì ó yẹ jẹ̀ tán fi dá ẹbí wa ní gbogbo ọjà tí Sunday Igboho jà ṣé ẹgbẹ́ àtàbúrò wà ní wèrè lẹ sórí ọ̀rọ̀ ó ń dùn mí kí n má parọ́ bí kí n má ṣépè ní. Tẹ́ ẹ bá dé local government, ẹran ló ń sọ ọ̀pọ̀lọpọ̀ local government ẹran, because they could not pay the salary of the workers. Everybody will leave. We don't have tractors in local government. Tẹ́lẹ̀ tá a bá fẹ́ dáko, ẹ lọ local government, ẹ lọ build the tractor. Nobody, nothing is functional in the local government. Why?
Ọ̀yọ́ State doesn't have a lot of companies. Táàbà láwọn local government lókè Ògùn, Ìbàràpá, wọ́n mọ̀ gba taxes. Taxes wo ni wọ́n fẹ́ nígbà gbogbo ní igbó yẹn? Èèyàn ṣe yàkà báyìí. Are people not seeing what I'm seeing? Are people not? Ṣe rí àwọn kankan wà? Àdúrà ò lè yanjú ẹ̀. Àdúrà kan ni ó construct road. Àdúrà kan ni ó fún citizens ní social amenities, hospital, iná, maternity center. Àdúrà kọ́. It is the hard work of the chairman of the local government and the governors. And this thing is about to be implemented. And someone with his heartless minded selfish interest. Thank you. Brother mi Tèmítọ́pẹ́ Makevin. Wọ́n ní even in 1999, 2000, we go to local government for drugs. Everything is just somehow. Thank you. Nígbà tá a wà lóṣogbo, tá a bá fẹ́ gbà kankan, Ọlọ́run dá la máa lọ. Ẹgbẹ́dọ̀rẹ́, kí ló fi star Gani Ọláolúwa hàn lọ́ṣun? Gani Ọláolúwa started from local government chairman. SS Bamidele Salah, they started from the grassroots. What do you call it? Alao Akala started from local government chairman. Jonathan started from local government chairman. Ẹ̀dẹ̀ ń pàràwọ̀ mọ́ gbogbo àwọn chairman local government yẹn lára. Ẹ sọjọ́ tá a ti rí tí chairman local government kan sọ pé òun fẹ́ ṣí ọ̀nà, tá a wá wò pé chairman local government yìí ń ṣiṣẹ́ o. Kò sí. Gbogbo ọ̀nà tá a bá ní tí wọ́n ṣí wà ní chairman governor ló ṣí. Àwọn olórí burúkú chairman tẹ wá ní. Hey, if care is not taken, there will be revolution in this country.